KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Father, we thank you.
Our dear mommy, Big Auntie, was, it's still very hard for us to believe and to accept, but to God be the glory. She lived a good life. She was a mother. That's why you are seeing everyone churn out to pay their respects and to show their love to her. So we are very happy, and we are deeply saddened over the fact that mommy didn't have the fullness of her life, but she enjoyed her life. She worked till the very end. My heartfelt condolences go also to the children, and all of us who love her. But at the end, we take pride in the fact that she lived and left a legacy. Yeah, and it shall never be forgotten.
Orúkọ mi ni Christopher Iheuwa, but àwọn èèyàn mọ̀ mí sí Chris Iheuwa. A máa ń kọ script, a máa ń produce, a máa ń direct, a máa ń ṣe gbogbo ẹ̀. Ẹ màmá ti lọ, mọ́mì wa ni mọ́mì jẹ́. Gbogbo àwọn olùṣèré tó máa ń direct, tó máa ń produce, àwọn actors gbogbo ti Naija, ti Èkó pàpà, mọ́mì ló jẹ́ sí wa. Wọ́n ní ṣaláìsí. Kí la fẹ́ sọ, kí la fẹ́ ṣe? A lè sọ pé Ọlọ́run ò ṣe pé ó fún wa mọ́mì. Wọ́n ti lọ, wọ́n ti lọ náà ní. Ẹ láìpẹ́ láì jìnnà, ọ̀pọ̀lọpọ̀ náà lọ, but a kàn ń gbàdúrà pé kó tiẹ̀ pẹ́ díẹ̀, ká rí àwọn ọmọ ọmọ wa, ká bímọ lémọ, ká kọ́lé mọ́lé. Bó ṣe wà náà nìyẹn. Tó bá yá, gbogbo náà la máa lọ. Bí ilé ayé ṣe rí nìyẹn. Mọ́mì ní wàhálà o. Àgàgà lórí set. Ṣùgbọ́n wàhálà tó ní ni pé wọ́n fẹ́ kí nǹkan máa wà pa. Wọ́n fẹ́ ká wà lórí set kí costume máa múnádóko. Wọ́n like ẹ̀ ká wà lórí set. Kó yẹ pé bí aago 3 ló yẹ ká jẹun, aago 5 wọn tiẹ̀ ti béèrè pé ṣé máa jẹun àbẹ́ẹ̀ ní jẹun. Ọ̀ pé kí script wà, kọ́ rí pé àwọn nǹkan tó kọ́ sínú script yẹn pé wọ́n like ẹ̀. Bóyá ẹni tó yẹ kó fọ́yàn létí bí ọkùnrin ni, wọn lóbìnrin ló máa fọ́yàn létí, ìgbà yẹn ló máa jáde, wọ́n máa kí gan. So ìyẹn definitely a máa miss wọn lórí yẹn. Ṣùgbọ́n wẹ́ bí ilé ayé ṣe náà nìyẹn. Ká máa gbàdúrà, ká máa dúpẹ́, a lè sọ ju bẹ́ẹ̀ lọ.
Mama Rachel was a mother, was an actor. She was a mother and an actor, and she was fun, very hardworking, very, very hardworking. So I'm proud to be associated with her, to have worked with her, to know her as well.
Ọ̀run rere ò la gbé ọ̀rẹ́ o, ó di gbòòrò ìgbò. Distinguished ladies and gentlemen, as you can see, we are three here representing Nollywood. And as you all know, Rachel Oniga contributed in no small measure to the development of this our great Nollywood. And of course, we are starting something new today from Nollywood. And I will want to call on
May we have Fatima Shola, please come on stage. Shola, she will represent Tunji and Niji Oniga. Please come forward. Can we give her a round of applause very quickly? Please. Thank you.
Wọ́n fi kíni sí ẹ̀yìn bí báàgì sáré bá mi sí sáré. Ìyẹn rí interview tó yẹ kí n fi ṣe.
what's wrong with you, Kate? Yeah, you are most welcome, my dear.
Wọ́n bá fi níbo ló wà? Ẹgbẹ́ kan bá fi kí sáré.
Yes, on behalf of Nollywood, that is all the guilds, and of course, the planning committee, the organizing committee of this great event, and everyone that has donated to this event, we appreciate you all. And of course, in particular, I'm sorry, pardon me for my wrong protocol. The Lagos State government have been very supportive, and we appreciate them. Almighty God will continue to be with all the people working in there. Desmond Elliott and other members of the subcommittee, we are all here to formally present a check for 3 million naira and another 1 million naira to support the family for the burial, making a total of 4 million naira to the family, the children of Rachel Oniga.
Can we please put hands together for these guys?
God bless all of you.
Can we please do that? Thank you so much. Thank you, thank you, and thank you.
I just want to thank everyone, all of you here, because no matter how many times people come together to plan something, when it has to come to reality, we need people to show up. So thank you to all of you who came here, people who gave their time, their talent, and their treasure. God bless all of you. You made it all worthwhile, and may you also be celebrated, not because you are dead, but because you are still alive. Thank you so, so much.
Thank you.
Good evening, everyone. On behalf of my siblings and I, and the family of... Okay, good evening, everyone. On behalf of my siblings and I, and the family of Rachel Oniga Tabuna, I'd like to say a very big thank you to Nollywood, everyone here, to Lagos State Governor and the representative, the NGOs, my colleagues, friends.
I want to plug my power bank. I just wan use more hide again
This couldn't have happened without everyone here, to be very honest. And I am overwhelmed by the support and the presence of everyone. Once again, on behalf of our family and I say thank you.
Thank you very much. Thank you very much.
The NGOs that Auntie Rachel was actively involved with are also ably represented. And please know that on Monday we're having a symposium in her honor here in Ikeja. The information.
To be holding at the Alausa Lagos State Commons on Monday at 11 a.m. So we please encourage everyone to please join us and as we honor our matron, our grandmother, Chief Rachel Oniga. Thank you.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé iṣẹ́ kan náà la jọ ń ṣe. Nígbà tó dẹ̀ wà láyé, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la jọ ṣe pọ̀, ní tó túmọ̀ sí wípé a mọra wa bí ẹni mọ owó. Nígbà tó wà láyé, ó ń ṣe iṣẹ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ. Ó bá pè síbi iṣẹ́, ó ń dé lásìkò, ó dẹ̀ ń ṣe ojúṣe ẹ̀. Ó tún wá jẹ́ ọmọbìnrin kan tí Ọlọ́run fún ní ẹ̀bùn kó máa ran àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́. Gbogbo wọn tó bá bá pàdé lórí iṣẹ́, ó máa ń gbìyànjú àti tún ṣàlàyé bí iṣẹ́ yẹn ṣe rí fún wọn àti bí wọ́n ṣe lè ṣe àṣeyọrí lórí iṣẹ́ tó yàn láàyò.
I'm Dr. Tony Akposhiri, A veteran Nollywood actor and director, for the filmmaker. So I'm here today because we are paying a tribute to my sister, Chief Rachel Itabuno Oniga, who passed away after a brief illness. It's so painful that, look, we in the industry, we always don't celebrate people when they are alive, because this was one of our wish. Now she's gone. Look at the arena, it's filled up of everywhere. Like I said, if she was alive and probably saw this, she would say, oh, you mean people love me this way? The money contributed so far to do this, if that money was used for her, she would have loved it most. So I think we should learn, because one, Rachel Oniga left a legacy behind, the legacy of those who were. Once you're on set with her, she's very humble. The humility is there. The encouragement is there. May the soul of Rachel Oniga rest in peace.
Orúkọ mi ni Ìyáàfin Uzama Sakínbílẹ̀ Yusuf, Kọmíṣánná fún Tourism, Arts àti Culture. Olóògbé Rachel Oniga ní gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí akíkanjú nínú àwọn òṣèré orí ìtàgé ní ilẹ̀ Nàìjíríà, tí wọ́n dẹ̀ ti kó ipa ribiribi láti jẹ́ kí eré orí ìtàgé tó di nǹkan tí gbogbo àgbáyé tó mọ̀, tó fi jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà gbégbá orókè nínú àwọn orílẹ̀-èdè tó ń ṣe eré orí ìtàgé ní àgbáyé. Gbogbo ipa ribiribi tí màmá wa Rachel Oniga kó, òun ló jẹ́ kí eré orí ìtàgé ní Nàìjíríà kó di ti ilé toko tí àwọn ọmọ kéékèèké tó ń wò láti rí yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn náà máa máa ṣe láti máa rí ẹ̀kọ́ púpọ̀ kọ́ nínú ẹ̀. Wọ́n jẹ́ ẹni tó ń kóyàn mọ́ra púpọ̀ púpọ̀. Wọn ò kì í fi ọwọ́ ta èèyàn kankan dànù. Àti ọmọ kékeré àti àgbàlagbà ni Madam Rachel Oniga ni wọ́n máa ń kó mọ́ra, náà dẹ̀ máa jọ ń bá jọ ní àjọṣepọ̀. Ẹlòmíín tó bá ti wà lókè kò kí fẹ́ kí ẹlòmíín kó gòkè. Madam Rachel Oniga jẹ́ ẹni tẹ́ pé ẹni tó bá wà nílẹ̀ ilẹ̀, wọ́n máa ń gbìyànjú láti fà á kó náà lè di èrò.
My name is Arinze Okonkwo. Àwọn tèmi, Aunty Rachel ni àǹtí mi o. Àǹtí mi tó nice fún mi. Every time tá bá wà ní set, ó máa sọ nǹkan tó dáa fún mi. Every time, ó máa encourage mi. Ó máa sọ fún mi pé, "Ah, bọ̀bọ́ yìí, ẹ ṣáà farabalẹ̀ o, but ẹ máa ṣe nǹkan tó dáa." So I don't know what else to say, but she's always encouraging me. Ó máa encourage mi gan. Àwọn ọmọ Aunty Rachel, jọ̀ọ́, ẹ take heart o. God will settle you. Ó máa dá fún yín. Everybody, both your children, your grandchildren, God will bless you.
My name is Ngozi Udenna. In fact, it's still very difficult for me to use the word was. She is an icon. She is someone that you look up to. In this industry, she's one of the persons that I've been looking forward to work with. But it's so unfortunate that I didn't get to work with her, but I have met her. And she's a very, very loving person. She's an encourager. She will push you. Even if you don't have the encouragement that you need to move, she will push you. So it's a huge loss to all of us.
My name is Amaka Soni. She's a great mother, a soft one at that. Whenever she sees you, she always cares for you. Your burden is her burden. There is no word I can describe her. She's really dear to us, and we've lost a great mother that is irreplaceable. If you can see, I'm still in pains. I'm still shocked. I didn't believe it until I came here today. I never knew it was true until I saw her. I'm bittered. I've lost a dear friend and a mother because she's really close to me.
Well, our late sister Rachel Oniga, she was an epitome of humility. I was a president. As a Catholic artist and entertainer, I was a national president, and she worked with me. She was so humble, no matter her height in industry, she was still obedient. She takes instruction to work together cordially for so many years. And she was a very devoted Catholic. So that's why I know her, so we missed her.
We missed her, we greatly missed her. We pray that God will accept her soul. And she served God in her own little way. People don't know that she was a very dedicated Catholic during her lifetime. And she said, I was a national president. We did so many jobs together for the Catholic Church and also the secular jobs. We worked together. No, I feel that she was a humble and dedicated artist during her lifetime.
Orúkọ mi ni Ọlátúbọ̀sún Kúyínù. Láti sọ́npa tẹni tó kù yìí, ó dùn wá púpọ̀ gidigidi gan ni pé a pàdánù wọn, ìyẹn Madam Oniga. Ọlọ́run àti àwọn sáfẹ́ rẹ̀, Ọlọ́run á dá wọn sí. Àwọn jẹ́ àwọn òṣèré pàtàkì láàrin àwùjọ wa tí gbogbo èèyàn mọ̀ lákiri àgbáyé. Ọlọ́run á dẹ̀ bá dá wọn sí àti gbogbo àwọn ẹbí wọn pátá, Olúwa bá dá wọn sí. Ọlọ́run á dẹ̀ gbá wọn náà sáfẹ́ rẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ á gbé, àwọn ọmọ á dàgbà darúgbó. Gbogbo ohun tí ìyá wọn lè ṣe láyé, àwọn ọmọ á ṣe lágbára Ọlọ́run. Á dẹ̀ ṣàṣe lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, Olúwa wà pẹ̀lú wọn, Olúwa dá wọn sí.
My name is Mercy Ajibare. I'm an actor, a model, I'm an agent. Orúkọ mi ni Mercy Ajibare. Nǹkan tí mo fẹ́ sọ nípa Rachel Oniga ni pé èèyàn gidi ni wọ́n. Wọ́n like àwọn èèyàn gan. Inspiration látọ̀dọ̀ Rachel Oniga ló jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe lénìí. So I want to say that wọ́n worth nǹkan tá à ń ṣe fún wọn lénìí. In a nutshell, she is a mother. Èèyàn ni wọ́n. We really miss her. A máa miss wọn gan.
Daniel Dani Molu lorúkọ mi. Ẹ tó da gan ni, torí a jọ ń ṣe village master lọ́wọ́ báyìí ni, and the time record ó lọ́yàyà, kò gún yẹn kan kéré. Nígbà míì gan, á mú owó láti àpò ara ẹ̀, á kó lọ ra ẹja tútù, á sè fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ bí tó láwọ́ dé nìyẹn. So I miss ẹ̀ gan, miss ẹ̀ gan.
Keep it going, ladies and gentlemen. This is how we're going to celebrate Rachel. We are not going to weep. We are going to celebrate Rachel. Rachel was wonderful. Rachel is a global brand. And I use that word is because Rachel is alive. She's alive with her children. Keep it going, ladies and gentlemen. Keep it going. She deserves it. 15 seconds more. Keep it going.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.